Ẹ̀yin èèyàn, lẹ́yìn ẹ̀bẹ̀ tí Alhaji Wasiu Ayinde Marshall ẹ̀hún tí wọ́n bẹ̀ lánàá òde yìí wípé kí gbogbo ayé forí jìn àwọn o lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní airport ìlú Àbújá láàrin wọn àti iléeṣẹ́ ọkọ̀ ojú òfurufú ValueJet. Àwọn Nigerian Civil Aviation Authority, wọ́n mọ̀ ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ o, ṣùgbọ́n kí ni tí wọ́n sọ? Bákan náà, ẹni tó jẹ́ mínísítà fún ètò ìgòkègbodò ọkọ̀ ojú òfurufú, ìyẹn Minister of Aviation, Alàgbà Festus Keyamo, àwọn náà sọ̀rọ̀ lórí ẹ̀bẹ̀ tí Kwam ń bẹ̀. Ẹ wá gbọ́, ẹ̀yin èèyàn, ibo lọ̀rọ̀ dé dúró? Àwọn the Nigeria Civil Aviation Authority, àwọn kàn tiẹ̀ sọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ yìí ò sí lọ́wọ́ àwọn o, ó ti kọjá àwọn o. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan gan? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Mú kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, bó lójú ọjọ́ ṣe rí, lágbára Ọlọ́run, ọjọ́ òní yóò fọre fún gbogbo wa. Ẹ jẹ́ kí n sáré gbé ẹ̀yin èèyàn wa débẹ̀ o. Gẹ́gẹ́ bí ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ nígbà tí àwọn iléeṣẹ́ ìwé ìròyìn Punch tí wọ́n bá àwọn the Nigeria Civil Aviation Authority, tí wọ́n bá ẹni tó jẹ́ agbẹnu wọn sọ̀rọ̀ látàrí ẹ̀bẹ̀ tí òǹkọrin fújì ní Alhaji Wasiu Ayinde tó ti bẹ gbogbo ayé lánàá òde yìí, tó sì jẹ́ pé ó circulate káàkiri orí social media. Ẹni tó wá jẹ́ agbẹnusọ wọn, ìyẹn Alàgbà Michael Achimugu, òun ló sọ̀rọ̀ o. Ó ní sẹ́ rí ọ̀rọ̀ Kwam One, tòótọ́ làwọn gbọ́ wípé wọ́n ti apologize, wọ́n ti tender apology. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ó ti kọjá ọ̀tọ̀dọ̀ tàwọn. Ó ní kò sí lọ́wọ́ àwọn mọ́, torí àwọn ti kọ ìwé ẹ̀sùn, àwọn ti kọ sí ẹni tó jẹ́ Attorney General orílẹ̀-èdè Nàìjíríà, àwọn sì ti kọ sí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ẹ̀ wípé ìwé ẹ̀sùn yẹn ń bẹ lọ́wọ́ wọn, wípé àwọn ni wọ́n wàá mọ bí tí ọ̀rọ̀ yẹn tó máa gbà. Wọ́n ló ti kọjá ní tí àwọn lè sọ wípé bó ṣe jẹ́ àwọn làwọn decide ẹ̀, torí ẹ̀yin ẹ̀ tẹ́ ẹ̀ bá sì gbàgbé, wọ́n ti place Alhaji Wasiu Ayinde wípé lóṣù 6 o, kò sí ọkọ̀ ojú òfurufú kankan tó gbọ́dọ̀ gbé wọn, yálà ní ti abẹ́lé tàbáwọn tí ń lọ sí ìlú òkèèrè lọ́hùn. Bákan náà ni ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìgòkègbodò ọkọ̀ ojú òfurufú, ìyẹn Alàgbà Festus Keyamo, làwọn akọ̀ròyìn náà bá mọ̀ tó kàn sí wọn wípé, ah, bó o lẹ ṣe rí ọ̀rọ̀ tó ń dà ńlẹ̀ yìí sí pé, ah, Kwam One ti tọrọ àforíjì, ṣé bẹ́ẹ̀ náà ti rí apology tí bàbá ṣe? Ẹni tó jẹ́ mínísítà ní tòótọ́ làwọn ti rí ẹ pé bẹ́ẹ̀ yìí tẹ́ ń wá fọ̀rọ̀ wá wa lẹ́nu wòye, bẹ́ẹ̀ ṣe ń sọ pé ẹ rí bẹ́ẹ̀ náà làwọn náà rí lórí social media, ṣùgbọ́n kò tí ì sí pé bóyá ìpinnu kan rèé táwọn tí ìpinnu lórí ẹ̀, pé àwọn ò tí ì ráyè jókòó láti sọ̀rọ̀ kankan lórí ẹ̀, pé bí everybody ṣe rí náà ni àwọn rí o, wípé kò tí ì rí lè sí nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún kàn sí ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ẹ o lórílẹ̀‐èdè Nàìjíríà, Alàgbà Múyìwá Adéjọbí, wípé, ah, ṣé tòótọ́ lẹ ti rí ìwé ẹ̀sùn tí wọ́n ní wọ́n kọ sí iléeṣẹ́ ọlọ́pàá? Ó ní òun ó gbìyànjú láti wò ó, ṣùgbọ́n di àkókò tí ẹ àfi ń kó ìròyìn yìí jọ, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá, wọ́n ní kò tí ì dá èsì padà o, bóyá wọ́n ti rí petition tí wọ́n ní àjọ NACA kọ àbí wọn ò tí ì rí o. Wọ́n sì ṣèlérí wípé òun ó jẹ́ kí àwọn èèyàn mọ̀ bóyá wọ́n rí àbí àwọn ò rí. Kódà àwọn akọ̀ròyìn wọn làwọn tún gbìyànjú ẹ o láti lè bá ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà, ìyẹn Alàgbà Fágbèmí, Lateef Fágbèmí, tí wọ́n jẹ́ agbẹjọ́rò àgbà Nàìjíríà, pé káwọn bi wọ́n pé, ah, ọ̀rọ̀ petition tí àwọn àjọ NACA tí wọ́n ní wọ́n kọ sí yín, bó ló ṣe jẹ́, àti pé bó gangan lọ̀rọ̀ òǹkọrin fújì Wàsíù Àyìndé, pé ibo lọ̀rọ̀ dé dúró, ṣé ó ti yanjú ni àbí ò ti yanjú? Wọ́n ní ṣùgbọ́n dìbà tí ń sọ̀rọ̀, gbogbo akitiyan láti rí AGF bá sọ̀rọ̀ ó já sí pàbó. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, àná òde yìí náà ni Kwam One jáde síta tí wọ́n ní àwọn tọrọ àforíjì o lọ́wọ́ ìjọba àpapọ̀, presidency, àwọn àjọ NACA, àwọn iléeṣẹ́ ValueJet àti gbogbo àwọn tọ́rọ̀ náà kàn, pàápàá jùlọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe International Airport nílùú Àbújá, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ̀rọ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ o, tí wọ́n sì sọ sí òǹkọrin fújì ni látàrí ìwà tí wọ́n wù ní pápákọ̀ Òfurufú náà wípé kì í ṣèwà tó bójúmu. Ṣùgbọ́n Kwam 1 ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Èsì ni àwa ń wò báyìí kí a gbọ́ ibi tí ọ̀rọ̀ dé dúró sí nìyẹn o. Àjọ NACA ní àwọn kọ́ làwọn ó decide ọ̀rọ̀ o. Bákan náà lẹ́yìn tó jẹ́ Minister of Aviation pé àwọn náà kàn rí fídíò náà lórí social media ni, kò tí ì sí àjọsọ kan àbí pé bóyá àwọn ti pinnu lórí ẹ̀, bóyá ilé ẹjọ́ ló máa wá ṣe final judgement lórí ọ̀rọ̀ yìí ni o, bóyá ìjọba náà ni ó kàn decide pé ah, ẹja fi kó àwọn àlẹ́ ìjà rosa ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, bóyá wọn ó sì papà gbé wọn lọ ilé ẹjọ́. Ẹ ṣáàjà máa wo bí ọ̀rọ̀ yẹn bó bá ṣe ń lọ, bó bá ṣe ń lọ, tí gbogbo nǹkan ń lọ sí, á gbìyànjú ká mọ̀ fi tó ẹ̀yin èèyàn wa létí. Eléyìí ni a ní ká fi tó yín létí o pé ibi tí ọ̀rọ̀ dé dúró rè o. Àràbà tẹlifíṣàn náà ni ẹ̀ lágbára Ọlọ́run, èní yóò ju wa ṣe láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn ló gbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìí ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹwà àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣe mí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ọgúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí, òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ̀rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wọ́n fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mí wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa òun ni wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú máa ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.